Audio Jungle. Audio Jungle.
A wà láyé globalization, àwùlámà, gbogbo tí ń jẹ́ ayé nìsín, àtẹ́lẹwọ́ kálukú ló wà. Bàbá mú fóònù yìí nìsín, gbogbo tí ń ṣẹlẹ̀ láyé lámàmà. Ó kọjá kéèyàn parọ́ fẹ́ nìkan.
وتجعل كلامي
Wọ́n ṣe kìtàbù balaga, wọ́n ṣe ní 1921.
كالطعام لديهم.
Bàbá wa Sheikh ní Tajul Adabi wá kó arkanu tashbihi, alimushabahu
كلامي
walimushabahu bihi, àdátù tashbihi àti wájú ṣàbáì.
الطعام الطعام لديهم.
Wọ́n wá kó sí ẹsẹ̀ orin ẹyọ kan.
والشرب كالعسل.
Wọ́tẹ̀jẹ́ alikàlámì.
وتجعل كلامي
Òun ni alimushabahu nù.
كالطعام لديهم.
Pé ìwọ Ọlọ́run, tẹ̀jẹ́ alikàlámì, sí ọ̀rọ̀ mi kátọ̀ ámì gẹ́gẹ́ bí oúnjẹ lọ́dọ̀ gbogbo ẹni tí ti máa sọ̀rọ̀ láyé.
وكالملح في الطعام والشرب كالعسل.
Sí ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí iyọ̀ tó ṣe pé tí ó bá ti dínú ọbẹ̀ kò ní dùn.
والشرب كالعسل.
Àbí gẹ́gẹ́ bí oyin tó ṣe pé tí ó bá ti débi táàmù kò ní dùn, bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ mi. Wọ́n wá kó àríkánù tẹ̀síbíhì mẹ́rẹ̀ẹ̀rin.
لا إله إلا الله.
Wọ́n wá kó síbi ẹsẹ̀ kan, ẹsẹ̀ orin kan ni bàbá ṣe Tajul Adabi.
وتجعل كلامي
Kàlámì ẹ̀rí alimushabahu nù.
كاف
Àdátù tẹ̀síbíhì nù.
الطعام
Òun ni alimushabahu bihi.
لديهم وكالملح في
Wájú ṣàbáhì.
والشرب في العسل.
Nígbà wo mo láàfáà ṣe ní 1921, nígbà táyé wà nínú òkùnkùn? Ó lójú àfáà tó máa ń tán pè ní bàlágà bẹ̀rẹ̀ yóò tiẹ̀ dá sí. Bàlágà, kí ni wọ́n ń pè bàlágà láyé gẹ́rẹ́ màngolóbi àlẹ́yìn wà lálálí náà níjọ́ náà lọ́hùn. Àfáàgbà dé, wọ́n gbé tuntun dé, wọ́n la wọn lójú mà. Wọ́n sẹ́ndì lẹ́tà kan sí bàbá wa Lájí Àgbà. Ṣe mà pé èèyàn gbọ́dọ̀ parọ́ má burú bàbá, èèyàn gbọ́dọ̀ parọ́ má burú bàbá, káwá ní bá ti jẹ́ sí bàbá. Ìwọ́n ń ka lẹ́tà yẹn fún wọn, wọ́n ní kí n kà, ìwọ́n ń kà á. Nítorí yẹ kó jẹ́ mubtada, mo wá fún ní kábàrù. Ó yẹ kí n sọ pé inna Muhammadan khabirun, màá ní inna Muhammadun khabirun. Bàbá ní káì, kí ni ṣe rẹ, kí ni ṣe rẹ, ọ̀kọ́ náhàwù ni, kí ni ṣe rẹ? Wọ́n wá ní ká sọ̀kalẹ̀ níbi ilé tíra, àwa lọ tú tíra. Ibẹ̀ ni mo ti ma tíra tí ń jẹ́ Miftahul Lughatil Arabiyya. Òun ni bàbá fi kọ́ mi ní náhù. Aago 1 ọ̀sán là bẹ̀rẹ̀, a sì parí láago 2. Èmi nìkan ni wọ́n kọ́ ń gbọ́ yí àwọn àfáwà national mission ayára wọ́n bá wa lẹ́nu ẹ̀, àwọn náà bá wa kọ́. Bàbá ní tíra yìí, Miftahul Lugha Arabiyya, ní 1922 làáfàá mi kó wọ Nàìjíríà. Ọ̀fẹ́ mọ́sá àfáà kan tí ò fún. Miftahul Lughatil Arabiyya.
كما بني الماضي فأعرف مضارعا كما مر من أنواعه وكذا الأمر.
Gbogbo tí ń ka yìí, tó bá tó ní contribution tá a fi mọ tí ń jẹ́ lugha Arabiyya láyé, bí ọba tó bẹ̀ kálukọ́ mọ̀mọ́.
علامة فعل سين سوف وقد ولم.
Àfáà Tajudeen.
علامة فعل سين سوف وقد ولم.
Allahu Akbar. Allahu Akbar.
ومشترك بينهما هل أتى الأمر.
Àfáà Tajul Adabi.
وتنويع فعل إنه بثلاثة مضارع وماض ومنه الأوامر سوى أن فعل الحال
Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar.
مقابل.
La ilaha illallah.
أقول مقالي معاني المشاعر.
La ilaha illallah. La ilaha illallah.
وأجمع علامات علامة
Allahu Akbar. Àfáà Ismail, ẹ bá wa bẹ Tájù kó tó.
فيبنى كله وكذا يجري.
Ẹ bá wa bẹ̀. Ẹ dákun, àlùmọ́ Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A wà ní ọ̀dọ̀ bàbá wa Oníyangí. Ẹ dákun, ọ̀dọ̀ bàbá Oníyangí la wà tí wọ́n ṣàgbákò rí lọ́dọ̀ bàbá Alájí Àgbà. Àfáà Sheikh ní Tajul Adabi, wọ́n ṣe tẹ̀sírífùl àfọ̀álì, tẹ̀sírífùl àfọ̀álì ilmu sọ́rfì ní 1923. Tẹ̀sírífùl àfọ̀álì, nígbà táwọn tí ò fẹ́ sáfà tó mọ tó ń pè ní sọ́rífù.
Bàbá wa Sheikh Tajul Adabi ṣe tẹ gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ lákọọ́lẹ̀. Mo wá bí ipò lọ ọtọ́rìtì ni bẹ́ẹ̀ bá bí mo ti ní gbogbo ẹ̀ ní sọ fún yín.
مفاعيلنا خمس.